Wọ́n ní Nàìjíríà, in case àwọn tenant òsì tó ń gbalé sọ́wọ́ bàbá gidi tó máa ṣe rubbish káàkiri, a ní láti máa ká máa empower ara wa. Táwọn gbọ́gbọ́lọ́ gbọ́ngbọ́ tá a bá fọ́ gbàlọ́gbà máa ń gbà kóṣekóṣe báyìí ní tìlà kọ̀ṣẹ́ o. Tenant tí n bá ti ṣépè fún nínú ilé the house of Baba Karigo kó mọ̀ ní o. Tí n bá ṣàdúrà fún kó mọ̀, èyí tó bá sorí kunkun tá a bá bẹ́ẹ̀gì fún kó mọ̀ lórí ni o. Kó bàbá wọn èṣù ó lọ bẹ́ẹ̀ wọn mọ̀ ń tágbàlagbà jẹ́ tẹ́lẹ̀ fún.
Ọmọ mẹ́rin ilé àwọn bàbá yẹn ṣòro gbà ó, irú ilé ìṣìwò lélẹ̀ báyìí.
Oríṣiríṣi ni àwọn tenant yẹn máa ń gbà lẹ́nu lọ́jà. Ẹgbẹ̀lẹ̀ ẹ̀kúṣẹ́. Ẹ lọ da omi yẹn sí inú tọ́lẹ̀tì ni o. Kò sí ìtẹ́ máa da omi sílẹ̀ lẹ́fẹ̀ẹ́ ìtẹ́ máa balẹ̀ jẹ́ o. Bàbá yín kò kún kọ́lé. Mú ibi, mú ibi láàárọ̀ kùtùkùtù, àwọn ẹgbẹ́ tó máa lo oko tí lóko, tó máa lódò tí lódò, ìwọ̀n ń fagbó nínú ilé mi, ó fẹ́ balẹ̀ ìjẹ́.
Bàkárígò, ẹ ṣáà fi Malias làwa.
Malias what?
Malias.
Malias ní màá ṣépè fún Malias yín. Yes, Malias yín á gbépè. Eh? What is this?
Bẹ́ẹ̀ni.
Ẹ wò, ẹnikẹ́ni, èèyàn kéèyàn yìí yàgbẹ́ síbí láàárọ̀ kùtùkùtù kò lè sórí ire o. Whoever tó bá yàgbẹ́ síbí láàárọ̀ kùtùkùtù, ìgbẹ́dẹ̀dẹ̀ alẹ́ báyẹn, ẹ̀ lè kó ẹ̀ lè wá nǹkan ṣe sí i. Àwọn tó lọ́jọ́ ní ń gbọ́ o. Kílẹ̀ ìní tó sùn nǹkan máa sọmọ yẹn.
Nǹkan lè máa ṣe bẹ́ẹ̀ sọ̀rọ̀ Bákàrígò, nǹkan gbọ́dọ̀ sọmọ yẹn.
Jọ, kí ni tiẹ̀ tó ń sàṣẹ?
Ìdí ni pé ọmọ tó bá ti ṣu ní kíní, ewé kéwé ló máa fi ṣe kíni, ewé kéwé ló máa fi ń páàkì ẹ̀. Ọmọ tó ṣu nǹkan báyìí náà ti mọ̀ pé pèlú tọ́ sí ẹ̀dẹ̀ mọ̀ kí èmi tó ṣe gbọ́dọ̀ ṣe kíni, ó gbọ́dọ̀ kú.
Kí ni tiẹ̀ ń bẹ̀?
Àṣẹ ti gùn kó tó fi jẹ́ bẹ̀rẹ̀ pé Fàrúkọ ọmọ yóò lọ síbẹ̀.
Fárúkú ló yàgbẹ́ lè.
Kò ní Ilé ní ìṣe.
Kò lè. Hello, kò lè ṣẹ.
Àánú máa jẹ́.
Ah, ìdí mo sẹ́ kò lè ṣẹ.
Ìgbà tẹ́yìn ṣe pé ọmọ alias lèmi fi ṣe àṣẹ sí, ó ti ṣe. Àánú máa ṣe.
Èyí tó nílé ayé. Ìpè tí mo ṣẹ́ kò gbọ́dọ̀ ṣẹ́.
Orúkọ yẹn.
Ẹ bá ti kó ìgbẹ́ yìí.
Ọmọ yẹn máa kú ni.
Àgbọ̀dọ̀ dà fún ẹ.
Ẹ pè ẹ bóyá máa dà fún bẹ́ẹ̀ kò ní dà fún mi. Ní ṣe kò fọmọlọ́mọ nìyẹn.
Máa pè é pè. Kò ní ṣẹ́, kò gbọ́dọ̀ ṣẹ́. Èyí tó nílé ayé tó bá ti kó gbẹ́ yìí. Gbogbo ìpè tí mo ṣẹ́ ìjẹ́ kó fly away.